Ta ni nínú yín? Esabod, ó di petition mélòó nínú ọdún yìí? Esabod, ó máa gbé gbogbo òkú ọmọ sí ni, ó lè máa gbé gbogbo òkú àwọn ọmọ ọmọ ẹ̀sìn. Tálálẹ́ bá ní kó dáa fún aláàrò níjó dáa fún ẹ. Esabod, wàá jẹ kóró, wàá mú kóró, wàá fi kóró wẹ̀. Àdàbí tí mo bá ṣe é lóko, àdàbí tí àwọn ọmọ mi bá ṣe, àdàbí tí iṣẹ́ mi bá jẹ, àdàbí tó ò bá jẹ nínú ogun mi. Àti wọ Esabod àti gbogbo àwọn tọ́jọ́ tí mo pẹ̀lú ẹ̀ lẹ máa jẹ ìkorò lọ́la àwọn tí mo tara wọn jáde, lọ́la inú kan mi, lọ́la òógùn mi, lọ́la pé mi ò rí èèyàn kankan tó ràn mí lọ́wọ́, tó jẹ́ pé fúnra mi ni mò ń fa tí mo fi ń rẹ. Esabod, wàá gúnlẹ̀ sébùté òfo, wàá jẹ koro, wàá mú koro. Ẹrù burúkú tí abiyamọ ń fi ẹkún tó fi ń dì, wàá dì lórí àwọn ọmọ ọmọ àtàwọn ọmọ ẹ̀. Esabod, kò lógún ọdún láyé, ẹrùn ògún ló máa jẹ́. Jálajàla ní tewé ọ̀gẹ̀dẹ̀, ó máa kú jálajàla tọmọtọmọ ni. Tina Àtinúkẹ́ Ògúnbàwò, Wánà Lẹ́kan, Wálé, Jaden Joy àti Jessica, jálajàla báyìí ní tewé ọ̀gẹ̀dẹ̀, jálajàla ni gbogbo yín máa bá kú. Esabod.
That is what Esabod used to do to people, but you know that before you do go.
Ikú ẹ̀sìn tẹ́nìkan òkúrú ẹ̀rí ló máa kú tọmọtọmọ. Èmi ni mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, torí o ti due fún kú òjijì, o tẹ̀ ti due fún ó kọ́dà, o ti overdue fún kú òjijì, o ti overdue fún kú òsùnkún lórí ọmọ, torí ìkà olórí burúkú aláyé bàjẹ́ ẹ̀dá nìyẹn. Gbogbo ẹ̀dá tí mi ò ṣebi sí, tí mi ò ṣèkà sí, ẹ̀dẹ̀ gbin ìkà síbi tí mi ò ti ṣe ìkà, ẹ gbin ọta ìbọn sí ibi tí ìbọn ò ti dún, ẹ dẹ̀ plot bọ̀bọ̀ yìí sínú ilé mi láì ṣẹ̀yìn, láì ròyìn. Ọ̀bọ náà tún wá délé wa tán, mo tún wá finú kan bá ṣe àṣẹ wa mú ìhòòhò mi ni. Hmm? Ẹ wá mú ìhòòhò mi ni, kò sí problem. Tí ó bá di ọ̀la, a máa parí audio yìí. Àwọn audio tó play lénìí, a play full one. Mo rí olórí burúkú kan tó sọ pé òun listen sí voice Mr. Lawal. Ẹ Mr. Lawal, ẹ bí Mr. Lawal ṣe rí lẹ ṣe rí yẹn. Bí Mr. Lawal ṣe rí ni gbogbo àgbáyé ṣe rí. Ìdí tẹ́ ṣe máa mọ̀ pé iṣẹ́ gidi ni mo ṣe, because tí mi ò bá ṣiṣẹ́ gidi, n tá à ń wí ìkọlà máa wí. Ó ṣeé ṣe kó ti kú, ó ṣeé ṣe kó ti kú sọ́wọ́. And if you all can listen to Mr. Lawal voice pẹ̀lú ohun tó ń play lénìí, tẹ́ẹ̀dẹ̀ ṣe rí mi tí mo dúró báyìí, ó yẹ kẹ́ ẹ rí i pé akíkanjú obìnrin ni mí tó ń dènà fọkùnrin kẹrù. Ó yẹ kẹ́ ẹ rí i pé I am the one doing the pushing.
Má lọ wò yẹn dá.
I'm the one doing the pushing.
Ó ga o.
Because nígbà tí
Lizzy Anjorin náà bá fẹ́ bá tèèyàn jẹ́, ò ní support wọn. Look at what they did to me.
I told But he said no.
You can't stand it for one second.
Mo ní wọ́n sọ fún mi pé ó record wa, ó ní rọ́kò record wa. Àlùjọ sọ fún Mr. Lawal náà pé àkúrùs lòún ń ṣe, òun kàn ń porúkọ yín àtorúkọ alájà fi wá èrò ni. Kò sí pè tẹ́ lè ṣe fún Lawal, kò sí ọ̀rọ̀ tẹ́ lè sọ sí. He will learn by force, by fire. He will learn. In fact, ẹ fún ní more bully so that á lè tètè learn on time, because if not for ọpẹ́lọpẹ́ P&P tó ta mí lólobó. Then I remember the day Àlùjọ called me pé èkúté ìsàòkú, pé ó ní group chat, WhatsApp group chat, pé wọ́n chat nínú group yẹn pé òun bọ̀ wá fún mi. Mo dẹ̀ pé Tóyìn Alámàlà wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ pé ń gbọ́ báyìí bàbá yẹn ni àìrọ́ o, kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀, bla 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 bla. Ẹ rí wípé mo gbà yín láàyè tẹ́ ẹ ṣẹ́ ìpè fúnra yín àtàwọn ọmọ yín láì ṣe àlùjọ, láì ro àlùjọ, láì ṣe anything. Àlùjọ wa ń pariwo pé mo gbéṣẹ́ fóun. Irú iṣẹ́ wo ni mo fi official letter kọ fún ẹ? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo rí ẹ rí kó tó ṣe àwọn shows kan? Ìgbà tó ṣe àwọn show yẹn ni mo pè ẹ́. Okay, as a young chap, Bóyá o lè bá wa ta òtítọ́ sínú ayé. We never knew you were instrument of setup. Àwa ò mọ̀ pé setup ni. Àbúrò pé àwọn ayé àbí ìjọba wọn ò rí wípé iṣẹ́ yẹn fi ń ṣiṣẹ́ jẹun.
Ó ga ọ.
Wọn ò rí, wọn rí, gbogbo èèyàn ló ti rí. Ṣé bí wà àti ẹni tó ní school ẹ̀dẹ̀ ti lọ competition sọ́dọ̀ àwọn ọlọ́pàá pé kán wá gbé mi fún interrogation, kán dẹ̀ máa gbọ́ta mi lọ sí nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀. Àmọ́ ìgègé ló ń lékè ẹ̀rù, máa lékè yín. Kẹ́ ẹ gbé gbà, máa lékè yín. Àlùjọ ojú mi dáadáa, máa lékè yín. Ọlá inú kan mi á jẹ́ kí n lékè yín. Ipò àtàtà mi á jẹ́ kí n lékè yín. Ọkàn wípé mo bí tèmi, mi ìfẹ́ kí nǹkan kan ṣe ẹ́, á jẹ́ kí n lékè.
Gbogbo àwọn tó gbèjà yẹn, gbogbo wọn ló jẹ polo ń data mi.
Ẹrù tẹ́ wá dì sílẹ̀ fúnra yín lẹ máa gbé.
Gbogbo wọn ni mo ṣe dáadáa fún mi, ìdẹ̀mọ̀ wọn rí wọ́n gba owó mi lórí wọn, wọ́n náà tún support wọn.
Àyè àtọwọ́ ẹ̀ ló fi ń gbé. Tí ẹ̀lú ìlú bá fàjò, orí ara ẹ̀ ló máa fi gbé.
Ọ̀fọ̀ yìí pọ̀.
Táàrígì ṣẹ́gi bá ṣẹ́gi tó digi sílẹ̀, orí ẹ̀ ló fi ń gbé. Fúnra ara yín, gbogbo ẹrù èpè tẹ́ ẹ dì kalẹ̀, ẹrù ìbànújẹ́ tẹ́ ẹ dì kalẹ̀, ẹrù ikú tẹ́ ẹ dì kalẹ̀, ẹrù ẹ̀wọ̀n tẹ́ ẹ dì kalẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dì kalẹ̀ lẹ́ máa gbé nílọ́po ìlọ́po.
Tó máa jẹ́ Jájẹ́. Mi ò fẹ́ kó ṣẹ́kù.
Guys, I will see you tomorrow, inshallah.
I want to finish it. Mi ò fẹ́ kó dọ̀rọ̀.
I will see you tonight. We are going for Adabi.
Tó máa gbọ́dọ̀ bá dọ̀là ń ṣàlè má jẹ́ ó máa fresh.
Gbogbo ẹ̀ náà la máa gbé ní Trabayé Àdàbí. Gbogbo ẹ̀ pátápátá la máa gbé ní Trabayé Àdàbí. So guys, thank you. Thanks for watching. And for those of you that sent stars, ẹ ṣé mo dúpẹ́. God bless you. I love you. We shall continue this show. And Esabod, Esabod, ojú mi dáadáa. Omi dáadáa. Àwọn audio tó gbé fún ẹ. Tí òun ló fi rò pé mo fẹ́ fi bá Tinubu ṣiṣẹ́ àbí mo fẹ́ fi gbowó. I am Tinubu, Team Tinubu, flesh, blood and bone, and nothing can change that. I am full team Tinubu. Ó gbọ́ mi, Esabod náà kó lórí burúkú ni wá wáyé má ṣe rere ni wọ́. Full flesh, blood and bone, team Tinubu ni mí, and nothing is going to change that. Tẹ́ ẹ bá rántí nígbà tí ọmọ mi tó sàn tó sàn àti P&P fẹ́ kọlu ra wọn recently, ẹ mọ̀ pé mo sọ fún wọn pé àwa warriors, ẹ jẹ́ kí oníkálukú kó tẹ̀lé olóṣèlú tó fẹ́. Àbí mi sọ bẹ́ẹ̀? Ẹ má bínú, orí generator ni mo, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àbí ṣe rántí pé mo sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ kí everybody kó tẹ̀lé olóṣèlú tó fẹ́? Àbí mi sọ bẹ́ẹ̀? So Esabod, ó get it wrong. Voice tán manipulate fún yín yẹn, a máa wá play odidi ẹ̀ ní ọ̀la. A dẹ̀ máa parí audio eléyìí náà, a dẹ̀ tún máa gbá àwọn audio mi wá. Ó ṣeé ṣe because a ní CCTV camera, ká play àwọn videos kọ̀ọ̀kan. Thank you guys, I love you. Ẹ ṣé o, ẹ ṣé gan. Thanks for watching, thanks for watching. Ẹ ṣé gan. I love you. See you guys later in the day for Àdàbí, Àdàbí oníbọn, Àdàbí ológun, Àdàbí alájà àfẹsẹ̀lẹ̀. Thank you guys, I love you.
Ẹni bá porí mi níbikíbi báyìí dábẹ́ àṣìǹgbọ́ àṣìlá ní tèmi lórúkọ Jésù. Yeah. Eh? Yeah, the toothpick, right? I'm coming, I'm coming. Do you know what? Do you know what I want to tell you guys? Yeah? Ṣé mo kó sọ pé Tinubu lòun báyìí? Ṣé mo kó dẹ̀ sọ lórí ibẹ̀ yẹn pé òun máa campaign fáwọn olóṣèlú kan wá ra crowd àwọn tó ń kó jọ yà ọmọ yẹn. Tó má dẹ̀ tìrà tán, tó má ti gbowó lọ́wọ́ àwọn èèyàn tó máa fún olóṣèlú kó olóṣèlú tó bá wá, àwọn máa ṣe kíni, àwọn máa gba owó lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ ti gba owó tán, kó ní kálukú lọ vote fún ẹni tó bá wù ú. Kó tó di pé Tinubu wọlé, kó tó di pé wọ́n fẹ́ lọ Tinubu fún candidate yẹn, ó di eyín. Nígbà tí ojú ogun le ní orí Facebook yìí, kò sí wàhálà lójà sí àwọn wòran wọn. Gbogbo ẹni tó bá wá ba platform jẹ́ torí pé ó lóun fẹ́ ṣe campaign báyìí, mi dẹ̀ mọ̀ pé jẹ́ mọ̀ pé torí ẹ̀ mo ṣe máa ní pé ká gbọ́ tán. Ẹ mọ̀ pé mo dẹ̀ ń ṣépè fún ẹni tí ó bá tẹ̀lé ó máa fail, but mo mọ̀ pé kò tẹ̀lé Tinubu.
Torí gbogbo tó ń ṣe yé mi. Everybody kàn dárúkọ Tinubu ni, so that bó o rójú mi, bó o rọ́rọ̀ ẹnu mi, bó o rí inú mi, Dẹ́mọ́ ni mo wà, Dẹ́mọ́ ni everybody wà, kò sí wàhálà. Ó ti sọ tán, ó dẹ̀ ti lọ bọ̀tẹ́. Jẹ́ káwa náà dúró lórí eléyìí.